Káàbọ̀ sí abala ìròyìn lérèfé látòrí ayélujára. Ruth Ọlájídé ní orúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, lẹ́yìn ìpàdé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àti ààrẹ orílẹ̀-èdè China ní àtẹ̀jáde àbájáde ìpàdé náà ti di èrò orí ìtàkùn ayélujára láti ọwọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí ó kọ nígbà tí ó fi àwọn àwòrán ibi ìpàdé náà sí orí ìtàkùn ayélujára wípé ìpàdé náà ti mú ìbáṣepọ̀ tí ó dán mọ́rán wà láàárín orílẹ̀-èdè méjèèjì láti mú ìdàgbàsókè bá àwọn méjèèjì nígbà tí wọn yóò fọwọ́sowọ́pọ̀ lórí ìfẹ́ àti ìṣọ̀kan kí ìlọsíwájú lè bá wọn. Bákan náà ni wọ́n fi ẹnu kò lórí pípèsè àyíká àti agbègbè tí ó dára, pàápàá jùlọ fún àwọn olùbádòwòpọ̀ wọn láti lè mú kí ìfọwọ́sowọ́pọ̀ wọn lágbára sí lórí ìdàgbàsókè àti ìlọsíwájú. Èyí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, bí wọ́n ti tẹ́ Hajiya Dada Yar'Adua tí ó jẹ́ ìyá ààrẹ ìgbà kan rí orílẹ̀-èdè Nàìjíríà ẹni Umaru Musa Yar'Adua sí ibi ìsinmi ìkẹyìn ní ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú jàǹkànjàǹkàn péjú-pésẹ̀ láti fi ọ̀wọ̀ fún ìyá náà. Ìyá yìí kú sí ilé ìwòsàn kan ní ìlú Katsina ní ọjọ́ Ajé lẹ́yìn àìsàn ráńpẹ́. Ó jẹ́ ẹni ọdún 92. Hájìyá fi àwọn ọmọ àti ọ̀pọ̀lọpọ̀ ọmọ-ọmọ sáyé lọ. Èyí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, aṣojú ilẹ̀ South Africa ní ìlú Àbújá ti bẹ́gi lé ẹ̀tọ́ ìrìnàjò àwọn agbábọ́ọ̀lù aláfọwọ́jùsáwọ̀n tí kò tíì pé ọdún 18 nínú ìwé ìrìnnà lọ sí ilẹ̀ òkèèrè láti lè kópa nínú ìdíje tí ó ń lọ lọ́wọ́. Ìgbésẹ̀ yìí sì ti tako ètò orílẹ̀-èdè Nàìjíríà láti kópa nínú ìdíje lánàá òde òní, léyìí tí orílẹ̀-èdè Nàìjíríà ti yẹ kí ó kojú orílẹ̀-èdè Egypt. Àjọ bọ́ọ̀lù aláfọwọ́gbá sínú àwọ̀n ti orílẹ̀-èdè Nàìjíríà fi ìbànújẹ́ ọkàn wọn hàn sí ọ̀rọ̀ náà bí wọ́n ti wí pé ìdí tí wọ́n fi bẹ́gi lé ẹ̀tọ́ ìrìnàjò náà kò ní àlàyé títí di àsìkò tí a kó ìròyìn yìí jọ. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, títí di àsìkò yìí ni àwọn ènìyàn ti ń kí ọmọ ìlúmọ̀ọ́ká òṣèré Ìyábọ̀ Òjó, ìyẹn Priscilla Òjó, àti ọkọ àfẹ́sọ́nà rẹ̀ olórin ilẹ̀ Tanzania Juma Jux kú oríire lẹ́yìn tí wọ́n ṣe àfihàn gbangba lórí ọ̀rọ̀ ìfẹ́ wọn, tí àwọn ìlúmọ̀ọ́ká òṣèré orílẹ̀-èdè Nàìjíríà sì ń kí wọn bí wọ́n ti ń fi ìfẹ́ hàn sí àjọṣepọ̀ àwọn méjèèjì, tí wọ́n sì tẹ́wọ́ gba Juma Jux gẹ́gẹ́ bí ọkọ alálùbáríkà fún Priscilla, tí wọ́n sì ń kí ìlúmọ̀ọ́ká òṣèré Ìyábọ̀ Òjó kú oríire èyí bí ìròyìn ìpalẹ̀mọ́ ìgbéyàwó wọn ti gba orí ìtàkùn ayélujára kan. Èyí ni àwọn ènìyàn ti ń fi ìdùnnú wọn hàn sí bí Ìyábọ̀ Òjó ti dá àwọn ọmọ rẹ̀ tọ́ tí wọ́n sì yàn tí wọ́n yanjú.
Olólùfẹ́ mi, you know you always on my mind. I think about you every time. Kwako sihemi.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, gẹ́gẹ́ bí olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ gíga fásitì Ọ̀jájá ní Ọọ̀ni Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì ti yan àwọn ìgbìmọ̀ aṣojú àti alákòóso fún ilé ẹ̀kọ́ gíga náà láti jẹ́ ìbẹ̀rẹ̀ ìrìnàjò ìlọsíwájú ní abala ètò ẹ̀kọ́ tí ìran yóò ti máa ṣe àfihàn ọjọ́ iwájú tí ó dára fún orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí jẹyọ nínú fọ́nrán ibi ayẹyẹ náà tí Ọọ̀ni Adéyẹyè fi sí orí ìtàkùn ayélujára láti kéde ìṣẹ̀lẹ̀ náà pẹ̀lú ìdùnnú àti ayọ̀. Èyí ni àwọn ènìyàn ti ń fi ìdùnnú wọn hàn sí tí wọ́n sì ń gba àdúrà ìbùkún àti ẹ̀mí gígùn fún Ọọ̀ni lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí.
I am very happy today by virtue of the grace that I found in my Creator. I am putting a very good legacy for myself and the entire House of
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìkéde àti àfihàn ìrìn-àjò iṣẹ́ eré sinimá tí wọ́n pe àkọlé rẹ̀ ní Lísàbí láti ọwọ́ ìlúmọ̀ọ́ká òṣèré Adédìméjì Lateef ni wọ́n ti ṣe àgbéjáde ìtọ́wò sinimá náà sí orí ìtàkùn ayélujára. Èyí ni àwọn ìlúmọ̀ọ́ká òṣèré, pàápàá jùlọ àwọn tí ó kópa nínú àṣeyọrí ìrìn-àjò iṣẹ́ náà, ti ń ṣe àgbàtúntẹ̀ rẹ̀ sí orí ìtàkùn ayélujára láti rí i dájú wípé ìkéde náà kan ará ilé ó kan ará oko. Sinimá náà tí yóò jáde ní ọjọ́ 27 oṣù tí a wà yìí ni àwọn ènìyàn ti ń kan sárá sí, tí wọ́n sì ń fi ìfẹ́ hàn sí bí wọ́n ti ń kan sárá sí iṣẹ́ takuntakun tí wọ́n rí nínú ìtọ́wò sinimá náà láti ṣe àfihàn àrọ́bá ìtàn àwọn ará Ẹ̀gbá ní ilẹ̀ Yorùbá.
Kó lè rí orí oko gidi kó lẹ̀ nítorí àwọn ọ̀làrí wọ́n ń padà bọ̀.
Gbogbo ẹ̀yin ẹ̀gbá o, ẹ kó ṣàkọọ́lẹ̀ bàbá mi bóde o.
Sáwọn.
Tẹ́ẹ̀rí kó wa náà rèé. Ẹ pé olórí burúkú làwọn ará Ẹ̀gbá o.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, àjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ìyẹn NLC ti ké gbàjarè wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti yẹ àdéhùn àjọsọ wọn lẹ́yìn tí owó epo tún gbé pẹ́ẹ́lí sókè sí ju ti tẹ́lẹ̀ lọ, tí ààrẹ àjọ NLC Ẹni Joe Ajaero sọ nínú ọ̀rọ̀ rẹ̀ lánàá òde òní wípé ìdí tí wọ́n fi gba 70,000 náírà gẹ́gẹ́ bí owó òṣìṣẹ́ tí ó kéré jù ní nítorí wípé ààrẹ ní kí wọ́n mú ọ̀kan nínú iye tí wọ́n fẹ́ gbà gẹ́gẹ́ bí owó òṣìṣẹ́ tí ó kéré jù kí epo wọ́n sí i tàbí kí wọ́n gba 70,000 náírà kí owó epo má lọ sókè mọ́, tí èyí sì ti tako ohun tí ó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ owó epo lẹ́nu ọjọ́ mẹ́ta yìí bí owó epo tún ṣe lọ sókè sí i, tí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ sì ń pọ̀ sí i ní àwọn ilé epo káàkiri. Ọ̀rọ̀ yìí ni àjọ NLC ti béèrè fún kí wọ́n dín owó epo kù gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àdéhùn wọn. Èyí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Kò ní jù báyìí lọ fún abala ìròyìn lérèfé látòrí ayélujára. Ruth Ọlájídé ni oníròyìn yín. Ó dàbọ̀.